No. Where is my phone? I want my phone, please. I'm sorry. I want it. I cannot even pay you right now. I want my phone first.
Madam, maybe you
No.
Are you playing?
forgot it at home.
What type of playing is this?
Excuse me? You
Don't say
This is playing.
said what?
Run, run, run.
Excuse me? Jesus! Jesus!
Hey!
You said what?
Ló ṣẹlẹ̀ ń bí?
I can't.
Madam, what happened?
Research you.
I just can't.
See this Talamo?
He took my phone. My phone was in here.
This Talamo.
He took it.
You slap me.
God will punish you.
Mr. Eleyele, kí ló ṣẹlẹ̀?
Sir, ọ̀gá, ọ̀gá, to God who made me. Níjọ́ tí mo ti wà ń bẹ̀ iṣẹ́ rí mi kí n jí kan yín rí.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ kó tó ṣẹlẹ̀.
Talamo yìí ni, ó lè mi jí fóònù òun. Ọ̀gá, you know me, ọ̀gá, you know me, you know me.
You too you shock abi?
This Talamo slap me, slap me, slap me, slap me.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Àfi bí ìgbà tí a mì, yé! Àfi bí ìgbà tí a mì.
My phone here. He was the only one that in this house.
Babe, what's going on?
Ọ̀gá, Talamo yìí gbá mi létí.
Baby, your phone is ringing.